Mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi o, mo kí yín o, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Bíṣẹ́ ọba pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ mò ń bọ̀. Okay. Wọ́n á ní sùúrù di o. Adúláwọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé a sí nínú stúdíò tá a ti ń ṣe ètò lénìí, a wà ní ìta náà ni a wà lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ wá sí ìta lásán, a wá sọ́dọ̀ ẹ̀gbọ́n wa kan ni, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, èèyàn wa, akíkanjú ọmọ Yorùbá tòótọ́ tí a dẹ̀ gbọ́rọ̀ akin lẹ́nu wọn, tí ó wá fi wá lọ́kàn balẹ̀ pé a gbọ́dọ̀ dé ọ̀dọ̀ wọn. Ọ̀dọ̀ wọn la wà lénìí. Yorùbá kúkú bọ̀, wọ́n ní ẹnu oníkan là ti ń gbọ́ kàn wá. Ẹnu wọn ni ẹ ti máa gbọ́ orúkọ wọn. Tọ̀wọ̀tọ̀wọ̀ là ń dárúkọ ọba. Àwọn fúnra wọn, wọ́n á dárúkọ wọn, wọ́n á sọ ọmọ ìlú ibi tí wọ́n jẹ́ àti iṣẹ́ tí wọ́n ń ṣe. Lẹ́yìn náà, a wá tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò. A ti sọ fún yín, ẹ bá wa máa pín, ẹ bá wa share. And for those of you that have not subscribed to our YouTube channel, please do subscribe, hit the like button and share as well. God bless you. I am Victor Omojowo. People call me Omoluka once again. Thank you. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko. Àwọn bàbá wa náà ni ẹ̀ ń wò yìí àti ẹ̀gbọ́n wa. Yorùbá ní inú oní ọ̀rọ̀ ni ọ̀rọ̀ máa ń gbé. Àwọn fúnra wọn ló máa sọ ọ̀rọ̀ yìí jáde. Ẹ kọ́kọ́ bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá nílé lóko tó ń wò yín lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣé, orúkọ tèmi ni Lóńgẹ́ Ọlárẹ̀wájú Sunday.
Lóńgẹ́ Ọlárẹ̀wájú Sunday. Ọmọ bíbí?
Mo jẹ́ ọmọ bíbí Ondo State ní Ìgbàrà Òkè, Ìfẹ́dọ̀rẹ́ Local Government.
Ìfẹ́dọ̀rẹ́ Local Government. Ìyẹn fi hàn pé ojúlówó ọmọ Yorùbá ni yín.
Pọ́nbélé.
But àwọn kan sọ fún wa pé ọmọ Ìgbò níyà yín. Wọ́n ní bàbá yín nìkan ni ọmọ Yorùbá.
Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ọba, ọmọ ọba aládé nílẹ̀ Yorùbá ní ìyá tó bí mi lọ́mọ.
Ọmọ ọba aládé.
Ọmọ aláramọkọ.
Ọmọ wọn láramọkọ.
Yes, ọmọ ọba.
Láramọkọ Èkìtì.
Àtẹ́wọ́gboyè.
Ọmọ àtẹ́wọ́gboyè, àtẹ́wọ́gbadé, àtẹ́wọ́gbọrẹ. Ẹ ṣeun, ẹ ṣé, àdúpẹ́. Bó ti rí lẹ gbọ́ yẹn o, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ bàbá wa, tí ẹ bá wo situation, tí ẹ bá wo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú wọn ń dùn torí pé kí ni, ìpànìyàn lọ́tún lósì, oúnjẹ tiẹ̀ tún wà, ọ̀pọ̀lọpọ̀ ló róúnjẹ mẹ́ta jẹ lójúmọ́ tán tiẹ̀ tún rí tẹ̀ mẹ́rin jẹ, ọ̀pọ̀lọpọ̀ náà jí gbé, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Mo lérò pé inú yín dùn sí eléyìí, tàbí báwo lẹ ṣe rí sí? Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ ṣé, ó ṣe ni láàánú wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí ó lè máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tá a jọjọ wà nígbà kan rí, tá a pè ní orílẹ̀-èdè Nàìjíríà.
Torí bẹ́ẹ̀ mi ṣe wà gẹ́gẹ́ bí mo ṣe wà lẹ́ni, èmi ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o.
Ẹ sí Nàìjíríà mọ́?
Orílẹ̀, mi ò sí Nàìjíríà mọ́. Mi ò sí Nàìjíríà, bí òun ṣe Nàìjíríà mọ́. A sí Nàìjíríà báyìí. Orílẹ̀-èdè tá a wà ní Odùduwà.
Odùduwà.
Ibẹ̀ la wà torí ọmọ Odù tó dá ìwà ní èmi. Ọmọ Odùduwà, màá dẹ̀ tẹ̀lé yẹn pẹ́, màá dẹ̀ tẹ́gbó.
Láṣẹ Olódùmarè.
Ó ṣe ní láàánú wípé ní orílẹ̀ tá a wà tá a pè ní Nàìjíríà ńgbà kan rí, pé oríṣiríṣi ìpànìyàn wọ́n á fi bá àwọn àbúrò wa, àwọn ìyá wa, àwọn ọmọ wa lájọṣepọ̀ lọ́nà àìtọ́. Ẹni tó bá sọ̀rọ̀, àwọn karambání ènìyàn yìí wọ́n á tún fìyà jẹ títí kan ọba.
Wọ́n tún fìyà jẹ, ọlọ́pàá tún fìyà jẹ.
Mo kò tí ì pẹ́, ọba aládé ní Ondo State tí mo wà yìí, wọ́n dènà de ọba aládé, wọ́n sì pa ọba aládé ní Ondo State yìí lórí ilẹ̀ wa yìí.
Torí ilẹ̀ wa.
So nǹkan ó ti kọjá, tó bá ní pé ká restructure, ó ti kọjá restructuring. Ìgbà tá a pariwo restructure, tá a pariwo restructure, tó ń dá sí, ó ti kọjá ẹ̀.
Tán ò dá sí.
Kò sí òfin tó ní pé kí ènìyàn kó máa belong síbi tó bá fẹ́. Tó bó ṣe wù mí báyìí, mo lè sọ pé mo fẹ́ lọ join Ìṣẹ̀lẹ̀, mo lè sọ pé mo fẹ́ ṣe mùsùlùmí, mo lè sọ pé àbáláyé mo fẹ́ ṣe, mo lè sọ pé orílẹ̀-èdè yìí ibì kan ò wù mí, mo fẹ́ lọ sí. Òfin wa ó fàyè gbà pé kí oníkálukú dá dúró kó ṣe nǹkan tó bá fẹ́. Pàápàá jùlọ nígbà tí ò bá ti mú ìtàjẹ̀ sílẹ̀ àti wàhálà àti làásìgbò wá. Sọ pé ó wù mí àti àwọn ènìyàn mi bẹ́ẹ̀ ṣe rí mi yìí, olórí ọ̀dọ́ ni mí ní Ondo State, kò sẹ́ni tí ò mọ̀ mí ní Ondo State. Àwọn ọmọ Ondo State, ọmọ Ondo State tó bá ń rí mi lọ́wọ́lọ́wọ́ wá ní pé Sunday ló ń gẹ́nà wò yìí, wọ́n á máa wò lọ́wọ́lọ́wọ́.
Òun náà ló jẹ́ ká wá sọ́dọ̀ yìí.
I have more than 66 àwọn ènìyàn tó wà lẹ́yìn káwọ́ mi tó jẹ́ ọ̀dọ́ ní Ondo State, wọ́n lé ní 66,000. 66,000 followers ní Ondo State.
Ìyẹn gan ló mú ká wá sọ́dọ̀ yín.
So kì í ṣe dídùn nínú wa. Àwọn ọ̀dọ́ ńgbà tá àríṣẹ́ ṣe mọ́, gbogbo wa ní pé òkè aparapọ̀, a bẹ̀ sí ń ṣe cooperative láti pé ká fúnra wa lówó, ká yára lówó, ká lọ ṣiṣẹ́ oko. A ní oko sí Ọ̀gbẹ̀sẹ̀, a ní sí àwọn Àkókó lọ́hùn, a ní sí side Àwùgà, a ní sí àwọn ọ̀rẹ́. Bí mo bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí nínú wa tó ráyè láti lọ, kò sí nínú wa tó ráyè láti lọ sí oko yẹn mọ́, nítorí pé ìbẹ̀rù bójó, kán má ká wa mọ́ko, kán má pànìyàn sóko. Gbogbo nǹkan ọ̀gbìn wa tá a ti gbìn, a padà lọ bẹ̀ mọ́. Màálù ti fi gbogbo ẹ̀ jẹ, ó ti fi ṣèrè jẹ ẹ̀.
Ó ti jẹ́ tán.
Tó bá jẹ́ wípé gbogbo nǹkan wọ̀nyí ni ìjọba àpapọ̀ ti lọ́wọ́ sí tẹ́lẹ̀, tán ti ṣe ní dáradára, tán ti bá wa pètò sí, ìwọ̀nba ní gbogbo ìbámọ̀. Ṣùgbọ́n bó ṣe wà yìí, fún nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, á lágbára díẹ̀, ó lágbára díẹ̀ o. Nǹkan tó lè mú ìlọsíwájú dé bá wa ni wípé kí àwa ọmọ Yorùbá ilé yá, ká dúró láyé ara wa, ká dúró.
Ká dúró láyé ara wa. Èmi tí ẹ fẹ́ béèrè ìbéèrè lọ́bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti sọ ojú abẹ́ ń kó. Màá tún wá béèrè nǹkan kan, bàbá mi. Gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́, àwa ti gbúròó yín, a ti gbọ́rò yín, a dẹ̀ ti gbọ́ ipa tí ẹ̀ ń kó. Nísìnyí, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí báyìí, wọ́n ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bí àwọn díẹ̀ lára àwọn ọba, àwọn olórí olóṣèlú, àwọn olówó wa àti èèyàn ńláńlá míì, wọn ò gbàgbọ́ nínú pé ká dá dúró, wọ́n sì dúró lórí Yorùbá Nation, one Nigeria, níbi tí ìyà ti ń jẹ wá. Dó àwa rí i pé àwọn ń rí jẹ ń bẹ̀ náà ṣe dúró lórí one Nigeria o. Kí lẹ rí sẹ́lẹ̀? Ṣé kò ní fa ìdíwọ́ ìdènà mọ́ fún wa?
Kò ní fa ìdíwọ́ àti ìdènà fún wa. Àwa ọ̀dọ́, àwa ní agbára orílẹ̀-èdè o. Ibi tá a bá sì ti là ń lọ, táwọn òbí wa bá tẹ̀lé wa lọ, torí pọ́n díjẹ́ nídìí mọ̀dàrú ni. Nígbà tó bá yá, tó bá bẹ̀ sí ń kàn wọ́n, tó ń kọ́ ẹbí wọn, tó ń kọ́ ọmọ wọn, á mọ̀ bó ṣe rí lára. Ẹ jẹ́ ẹ jẹ́ ajára wa lẹ́ẹ̀kan náà wò, káwò bó ṣe rí lára.
Wo bó ṣe rí.
Ẹni tó bà ló mọ̀ ọ́. Ẹni tó bà ló mọ̀. Èmi ń pàrọwà sí gbogbo àtọba aládé àtìjòyè. Ẹ ok, ńgbọ́ jọ́ta tí ń kówó ń jọ, ọjọ́ tó lu àìbá ti kú pẹ́rẹ́ báyìí, handset tó mú lọ́wọ́ asọ́lẹ̀, ATM tó wà lápò rẹ̀ ẹlòmíì ni ó mú.
Ó parí. Ajábọ́. Ajábọ́.
Owó tó kó lápò wọn ní kó lọ sí mọ́ṣúárì. Ọba aládé okó gbogbo nǹkan jọ torí pé kẹjú má bàa tì ọ́, torí pé ìwọ fẹ́ lórúkọ l'Ábùjá, orúkọ tó onítọ́lọ́run ò fún ọ, ó fẹ́ ní l'Ábùjá, torí bẹ́ẹ̀ ìyà ń jẹ àwọn ọmọ ènìyàn. Wọ́n á jìyà látàyè ìdọ̀run ni. Ìjọ tí kò sí ìjọ tí mákù ò ní kú tí orílẹ̀-èdè bá ń lọ báyìí. Tó bá sì ti ń lọ báyìí, àwọn náà ni ẹni tó wọ́n ní jèrè sí, ẹni tó bá ti fá rere sí òní ló ń jèrè sí òní. Bẹ́ẹ̀ ni ó ṣe rí nìyẹn. Ẹni tó bá ti fẹ́ rere sí òní yóò jèrè sí òní.
Ẹ ṣé.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín, a kí yín o. Gbogbo àwọn èèyàn ń fi kíkí ránṣẹ́ sí yín láti Amẹ́ríkà, láti Dublin, láti Germany, gbogbo wọn náà ń fi kíkí ránṣẹ́ pé akíkanjú ọmọ ni yín. Tá a bá ṣe tán, gbogbo ẹ̀ náà lẹ máa rí àwọn comment yẹn. Láti lè yọ̀ǹda yín kẹ́ lè máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ló ṣì ń pariwo 2023. Ṣé 2023 yẹn ni solution sí ìṣòro wa ní, tàbí ká dúró láyé ara wa? Ẹ ti sọ̀rọ̀ o, ṣùgbọ́n nítorí àwọn ọ̀dọ́ tó sì believe, tó ń dẹ̀ dúró lórí pé ẹ 2023 ní o, ẹ jẹ́ kí ẹnìkan ṣe o, ẹ jẹ́ kí Fáyẹmí ṣe o, ẹ jẹ́ kí Tinubu ṣe é, pé tán bá ṣe tán, ìgbà yẹn ní Nàìjíríà ṣe máa dáa. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn gbàgbọ́ nínú eléyìí, àti pé kí lẹ rí sí?
Ògo ni fún Jésù lókè ọ̀run. 2023 kò wà visible. Kò wà visible pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Yàtọ̀ sí yẹn, mo tún sọ fún yín sẹ́, mo ní 66,000 youth ni mo ní as followers ní 18 local government In Ondo State.
in Ondo State.
In which I have my coordinators in all the 18 local government. Àwọn fúnra wọn, a mọ nǹkan tá a ṣe. Gbogbo 18 local government la wá owó fúnra wa tá a ní oko sí, gbogbo ẹ̀ ní màálù ti jẹ tán pátápátá.
Màlúù parí ẹ̀.
Parí ẹ̀. Àwọn omi wọn lè lọ sóko mọ́. Àríṣẹ́ ìjọba ṣe náà. A kọ́kọ́ kóra wa jọ gẹ́gẹ́ bí unemployed graduate of Ondo State ní tí mo jẹ́ coordinator wọn. Lábẹ́ àsíá yìí ni gbogbo wa fi pọ̀ tá a ti fi di 66,000. Nígbà tí a dẹ̀ rí mọ̀ pé lóòótọ́ 6 million graduate la máa ń rí ní ọdọọdún ní Nàìjíríà. Ǹjẹ́ ìjọba àpapọ̀ dá iṣẹ́ 6 million nílẹ̀ ní Nàìjíríà? So a ti mọ̀ pé iṣẹ́ ìjọba ìwọ̀nba ló mọ. A wá bẹ̀rẹ̀ sí kọ́ra wa níṣẹ́ wa tó máa lọ sóko. A ṣe cooperative, a bẹ̀rẹ̀ sí yára olówó. Ìwọ tó fẹ́ lọ sóko ké, o fẹ́ lọ lo tractor ní, ìwọ gba 200,000, ṣe fi tractor gbin àgbàdo. Gbogbo ẹ ti ó forí ṣọpọ́ pátápátá. Ẹ wá ń sọ wípé kékeré ibo làwọn olórí tó ń fẹ́ sọ 2023, ibo náà wà ní gbogbo àti gbogbo eléyìí ṣẹlẹ̀? Ibo náà? A ní Ọ̀bà Ilé youth industrial village ní Ọ̀bà Ilé, in which we have spent millions of naira. Àwọn olórí wa àti gbogbo àwọn olóṣèlú, ibo náà wà? Ṣebí bẹ́ẹ̀ ti digbó ń sìn?
Ó ti
tí ó ti digbó. Gbogbo àwọn ọ̀dọ́ tó yẹ kán máa kán benefit ńbẹ̀, tó wẹ́ pé a ṣí àìsí 18 local government kán bẹ̀rẹ̀ sí kó kí multiply effect ẹ̀ tún wà, bí ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́, àwọn tó máa lo wáríwá tá máa kó gbogbo ẹ̀, kò sí gbogbo ẹ̀ tá a lé gbogbo ẹ̀ dáhà ṣe everything. Ibo làwọn olórí wa? Ẹ̀ olórí ń dà? Olórí ń dà tí gbogbo Nàìjíríà bàjẹ́ délé? Ẹ̀ sì lè bá wọn sòótọ́ rẹ̀. Ẹni tí ò lè bá àwọn tó wà bẹ́ẹ̀ sòótọ́ rọ̀, sóun náà wà bá sòótọ́. Kò sí nǹkan kan mọ́. Ah, orílẹ̀-èdè kò sí nǹkan kan mọ́ sà.
Ọlálẹ́yẹ ọmọọba, wọn ní ká kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun, pé àwọn rọ́wọ́ yín.
Ẹ ṣé. Ẹ ṣé.
Wọ́n ní irú yín la nílò ní Oòduà Nation.
Ẹ ṣé.
Prophetess Carol Nelson láti orílẹ̀-èdè Canada, wọ́n ní ká kí yín o.
Ẹ bá mi kí wọn.
Wọ́n lẹ kú iṣẹ́. Láti parí ọ̀rọ̀ mi, àwa ń gbọ́ pé wọ́n ní olóṣèlú ni yín. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ǹjọ́ ní í ṣe pẹ̀lú òṣèlú, tàbí báwo lẹ ṣe rí sí? Ṣé tí àwọn tó jẹ́ olórí fún yín nínú ẹgbẹ́ òṣèlú, ṣé tán bá wá pè yín, ṣé ẹ ní sáfi Oòduà sílẹ̀ kẹ́ sátẹ̀lé owó tán fẹ́ fún yín lóṣèlú?
Olóṣèlú kò sí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Gómìnà mi, gbogbo àwọn èèyàn tó jẹ́ tó jẹ́ lórí ní òṣèlú ní Ondo State á máa wò mí lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run lò mí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn afọbajẹ́ l'Ondo State ni. Tó bá ti di àsìkò òṣèlú, tí 15 èèyàn bá dìde nínú gbogbo olóṣèlú kan fẹ́ ṣe gómìnà ní Ondo State, 13 nínú wọn á wá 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 tá a ṣe mítì pẹ̀lú wa pé ká jọ̀wọ́ kó ṣe àtìlẹ́yìn fún wọn pé àwọn fẹ́ débẹ̀. Wọ́n sì mọ̀rú èèyàn tí Lóńgẹ́ Ọlárẹ̀wájú Sunday jẹ́. Torí bẹ́ẹ̀ lẹ ṣe bá mi ní ipò tí mo wà. Tí bá fẹ́ gba owó, máa fẹ́ gba orí olóṣèlú tó ti pè mí, tó ti kọ́kọ́ fi ₦60 million bẹ̀ mí nínú lérí lára àwọn tó wà ń bẹ̀. Ṣùgbọ́n tèmi ni wípé kí ló ní tó fẹ́ ṣe fọ́dọ̀ tí ìlú yìí máa fi dá? Tó bá ti ní nǹkan kan tó fẹ́ ṣe, tí mo ti rí inú ọ̀rọ̀ tó ń sọ, tí mo ti rí mọ̀ pé ó fẹ́ máa play wa ní politics, mo ti ń rí politics nínú wa ẹ nínú nǹkan tó ń sọ, à ń dẹ̀yìn lẹ́yìn wọn ni. Wọ́n mọ̀ mí, èmi mọ ẹ wọ ẹ lọ wọnú pépà. Nígbà tó fẹ́ ṣe kínní, mo kọ lẹ́tà sí Tinubu, mo kọ lẹ́tà sí President Buhari. Nígbà tá a ṣe meeting in the 18 local government, then nǹkan tá a agree lé lórí, a kọ sí Buhari, a kọ sí Tinubu, a kọ sí gbogbo àwọn olóṣèlú pátápátá tó kù pé a fẹ́ wàhálà ní Ondo State, come stay clear of Ondo State. Let us decide for ourselves. So there's nobody that can come and call me that you want to give me money in order to sell my future, sell the future of my children yet unborn, destroy their future, destroy their life because of selfishness, interest. I can never do it. It's over my dead body. Bí ẹ ṣe mú ẹ ṣe rí mi, mo ti lo 50% ń gbèsè ayé mi already, sir. Mi ò fẹ́ ilé tó pàtí tí àwọn ọmọ mi nínú hílà yìí lo.
Ó tó gẹ́, ó ti tó gẹ́.
Ẹ ṣé.
Finally. Ó tó.
Sister wa Adékẹ́mi Alábí láti USA, ó ní ẹ ṣeun o bàbá wa, ẹ jọ̀wọ́ ẹ bá wa la àwọn ọ̀dọ́ wa lójú. Ibi tí 66,000 ọ̀dọ́ wa bá wà, wọ́n á mọ̀ pé ènìyàn wà níbẹ̀. Láti USA.
Wọ́n mọ̀.
Ẹnìkan náà ní ẹ bá mi kí Mr Sunday pé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n má jẹ́ kí àwọn olóṣèlú yí wọn lọ́kàn padà o. Saheed Adio, ó ní ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣé.
Láti parí ọ̀rọ̀ mi, bàbá mi, ǹjẹ́ ẹ gbàgbọ́ pé Nàìjíríà ṣì lè dáa?
Ah, àsìkò ẹ ti kọjá. Ah, ó ṣe ní láàánú. Orílẹ̀-èdè tó sọ fún wàrà àti oyin ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn kàndàmbà ní ìyàn àwọn ènìyàn wa, àwọn olórí wa, wọ́n sì wó títí tí wọ́n dẹ̀ wó mọ́lẹ̀ lúlú. Nigeria is better than some of these countries. I've been to Singapore, I've been to Dubai, I've been to Malaysia. I have to come back to my country. How can it be? They are very useless people. Oh, very, very useless. Very, very useless. Ojú òde tí wọ́n pera wọn lórí olóṣèlú. Mo fi àkókò yìí, mo fi ń bẹ àwọn ènìyàn mi ní gbogbo ibi tán bá wà, ní gbogbo ibi tán bá wà ní orílẹ̀-èdè àgbáyé, ibi tán bá ti rí àwọn olórí wa, kán máa lé wọn padà sílé. Ibi tán bá ti rí àwọn olórí wa o, kán máa lé wọn padà sílé, kán máa sọ pé kán lọ tú ìlú wa ṣe. Ìlú yìí àjọ ní ni, kò ní bàjẹ́. Kán lọ Yes, nílẹ̀ Yorùbá yìí àjọ ní ni.
Ìyẹn ilẹ̀ Yorùbá ò kì í ṣe Nàìjíríà lẹ́ ń sọ o.
Ibi tó bá ti rí àwọn olórí wa, kán máa lé wọn padà sílé pé kán lọ tú ìlú yìí ṣe. Ó bá wá fún medical sub, kán má jẹ́ kán fún wọn bẹ́ẹ̀, kán wá sí hospital táwọn Tó bá fẹ́ gbọ́mọ sí school lọ́hùn, ẹ bá jẹ́ dúró lọ́hùn, ẹ dá padà sí ẹ kájọjọ wà bẹ́ẹ̀.
Wọ́n fòkúta lé wọn. Wọ́n lé wọn padà wá.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́.
Odùduwà ò ní bàjẹ́ o.
Kí wá ní àmọ̀ràn yín fáwọn ọ̀dọ́ ká lè máa lọ?
Ilé Iléyá, Iléyá o.
Àti wípé ètò ìwọ́de Ètò ìwọ́de ń bọ̀ lọ́nà.
Ọmọ
Kí ni ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe fún wa lórí ìwọ́de yẹn, àti pé kí làmọ̀ràn yín fáwọn ọ̀dọ́ ká fi kásẹ̀ ẹ̀ lẹ̀ ká máa lọ?
Ah. Ṣe rí ìwọ́de, ohun tí mo ní lọ́kàn, tó bá rí àwọn olórí bíi méjì mẹ́ta tó bá lè pè mí, mi ì fẹ́ kó jẹ́ lórí afẹ́fẹ́. Ìwọ́de tán ní irú tán á sọ pé wọ́n rírú ẹ̀rí l'Ondo State ni, kò sí ìjà, kò sí wàhálà o. Ṣùgbọ́n ìwọ́de tá a máa ṣe tí ò ní ju 30 minutes tán ní rírú ẹ̀rí ní gbogbo Áfíríkà ni. Strategy tá a máa lò kò lè yé wọn. Mi ì fẹ́ kó jẹ́ lórí afẹ́fẹ́. Nígbà tá a bá parí, mo tún fẹ́ kájọ jókòó kémi pẹ̀lú yín jọ sọ̀rọ̀, kẹ́dẹ̀ fi tó àwọn èèyàn wa létí ní gbogbo ibi tó bá wà lórí ilẹ̀ àgbáyé, kán wá channel kẹ́ everything gbogbo kán gbogbo sójà ilé ayé wa, wọn ní nǹkan fi wá ṣe o. Àmọ́ nínú pure water tó bá kó fún wa, á tó máa kó fún wọn tán mọ̀ mú bẹ́ẹ̀ ni. Bọ́ọ̀lọ́pàá wa, wọ́n á mọ guide wa, á mọ̀ fún wọn kóòkì náà mú ni. Bó ṣe wà náà nù, torí àwọn ọmọ wọn àti ìyàwó wọn àjọjọ wà náà ni. Ó ti tán.
Ẹ ṣeun.
Àwọn ọmọ wọn, ẹ̀gbọ́n wọn, ìyàwó wọn, àjọwà náà ni. Gbogbo náà ó rí lójú títì náà lọ́jọ́ náà. Ṣé kò tán?
Ẹ ṣe. Ẹ̀yin tí ẹ ń gbìyànjú láti béèrè ìbéèrè lọ bàbá tẹ ṣáà sọ pé ká jẹ́ kẹ́ ẹ pè wọlé. Mi mọ bí mo ṣe fẹ́ sọ. Wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà. It's a busy person, so a ní lè take time wọn mọ́ láti sọ yìí pé a fẹ́ gba question lọ́dọ̀ yín pé kẹ́ ẹ pè wá. Ṣùgbọ́n wọ́n fi ń dá yín lójú sí pé àwọn wà fún Yorùbá Nation, àbí kí lẹ ti sọ?
Lọ́jọ́kọjọ́, lágbára náà ẹlẹ́dàá ṣẹ̀dẹ̀ àádẹ́ délẹ̀ ìlérí wa.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run ó mú wa délẹ̀ ìlérí wa.
Ẹ ṣeun.
Ọmọ Yorùbá, ilé tó lọ.
Àdúpẹ́. Ilé ẹ fẹ́ kọrin kan lẹ́ẹ̀kan, ẹ kọ́.
Iléyá, iléyá
Yá o, ọmọ Odùduwà, iléyá, iléyá, iléyá o, ọmọ Yorùbá, iléyá. Bí a kò bá mọ bí tá ń lọ, ó yẹ ká padà sílé. Àti jáwọ́ lápọ̀n tí kò yọ, àti gbómi làkàná. Iléyá, iléyá o, ọmọ Yorùbá, iléyá. Ẹ ṣé ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tí ẹ̀ ń gbọ́ mi káàkiri. A dúpẹ́ lọ́wọ́ yín, ọpẹ́lọpẹ́ èjìká yín tí ò jẹ́ kí aṣọ tiwa ó jábọ́. Lágbára Ọlọ́run, wọ́n ní kò yẹ kí ọmọ ẹlẹ́ran kó jẹ gungun, kò yẹ kó ọmọ aláṣọ kó wọ àkísà. Àwa ni Ọlọ́run dá ilẹ̀ ọlọ́ràá fún. Ilẹ̀ Yorùbá, àwa la ní nǹkan àlùmọ́nì jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. Ilẹ̀ Yorùbá, àwa la kàwé jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. Ilẹ̀ Yorùbá, àwa la ní táwa advanced, tá develop. We are the first country to develop country ní gbogbo Áfíríkà. Ọ̀dọ̀ wa ní ọ̀làjú ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ wa ní development ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lẹ́ni ilẹ̀ Yorùbá a ti padà sẹ́yìn with 66 years backward. Lógo Ọlọ́run, a ti wá sọ pé ó ti tó. Mò ń tẹnu mọ́ gẹ́gẹ́ bí òwe àwọn àgbà. Wọ́n sọ wípé tí ọmọdé bá jẹ ìyà, Tó jẹ ìyà títí tí ó bá dó àsìkò kan, á yó, á sọ pé òun ò jẹ ìyà mọ́. Àwa ti jẹ ìyà, a ti jẹ, a dẹ̀ ti yó, a jẹ ìyà mọ́, a fẹ́ jọrọ̀. Ọmọ Yorùbá tòótọ́, ilé tó lọ, ẹ jẹ́ ká padà sílé. Ẹ jẹ́ ká sọ fún ọmọdé, kọ́mọdé sọ fún àgbà, kí àgbà kó sọ fún obìnrin, kóbìnrin sọ fọ́kùnrin, kí ọ̀rẹ́ kó sọ fún ọ̀rẹ́, kí gbogbo wa ká jọ sọ wípé ilé tó lọ o. Gbogbo ẹ̀yin tí ẹ pera yín lóṣìṣẹ́ ìjọba, tàbẹ́ wà lọ́lọ́pàá, tàbẹ́ wà ní civil defence, tàbẹ́ wà ní sójà, ipò tó tọ́ sí yín, kàkà kan fún yín, wọ́n á fún ọmọ Fúlàní tí ò kàwé tó yín. A sọ pé a fẹ́rú ẹ̀ mọ́. A whole master holder, wọ́n á gbé sábẹ́ ọmọ primary six kó máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. A fẹ́ mọ́. Kò yẹ kí ọmọ ẹlẹ́ran kó máa jẹgun, kàkà kí kìnìún kó ṣakápọ̀ ẹkùn. Ẹ jẹ́ kólúkálukú ó sọ díẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Orúkọ tèmi Ọmọlúkà ni. Mo dúpẹ́, mo tọ́ pẹ́. Ẹ̀yin tí a bá fẹ́ pè mí, ẹ ti mọ nọ́mbà mi, ẹ pè wá. Ẹ ṣé, God bless you, thank you very much, ẹ ṣé.